Ti gbọ́ yẹn, a tún ti gbé dé nọ́mbà eléyìí, ó yàtọ̀. Ètò yìí, ètò tó yàtọ̀ ni. Bẹ́ẹ̀ ni, fàájì òpin ọ̀sẹ̀ lórí amóhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa. Ẹni ibi tá a gbà wọlé lè nìyẹn, Ẹ̀gbá la gbà wọlé. Ṣé lọ́sẹ̀ tó kọjá, Olúyọ̀lé la wà, ìlú bàbá olóògbé Chief Dr. Sikiru Ayinde Barrister, ibẹ̀ la wà. Àmọ́ èní a tún ti yà, Abẹ́òkúta la gbà wọlé. Ẹ ti gbóhùn yẹn, ẹ ti gbọ́n lẹ̀ pé bàbá lọ́mú wá fàájì òpin ọ̀sẹ̀ ni Chief Commander Ebenezer Obey ọmọ Fábíyì. Bàbá ló lè tó lẹ́ni. Kọ́lọ̀ jẹ́ kí bàbá kó ṣe kí ni, kọ́lọ̀ jẹ́ kí bàbá pẹ́ fún wa, kọ́ pẹ́ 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 pẹ́. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ́gbádùn ètò tó lọ́sẹ̀ tó kọjá. Dúpẹ́ lọ́wọ́ yín. Ẹni ká tún máa ṣe lọ́n pé inú yín ń dùn bá ṣe gbẹ báwọn rí. Àwọn ò lè disappoint yín láyé láyé láyé. Ọ̀sọ̀ọ̀sẹ̀ fàájì ni, àjò àkọ́gbọ́n. Èní yìí, Chief Commander Ebenezer Obey, Adventures of Mr Wise ní àwo tá à ń yànnàná lẹ́nu. 1973 ni bàbá jùlẹ̀. 1970, àwọn àgbọn àti ìdáyé ń gbà yẹn. Àmọ́ tó ní nǹkan táwọn ń ṣe lótò yìí, àmúwá, àjọsí, àṣe fàájì sí yé Adventures of Mr Wise. Ọgbọ́n pọ̀ ń bẹ̀. Bàbá, màmá, ẹ pè ọmọ yín kọ́ wá jókòó. Fàájì òpin, ẹ pè wọn kọ́ wá jókòó, torí wàhálà ẹ̀, wọ́n á rí ọgbọ́n, wọ́n á rí nǹkan gidi pọ́n. Èjìrè yìí lọ́wọ́ bá ọmọ bàbá Fàyísà, bàbá Fàyísà, àbúrò tèmi wà pẹ̀lú mi, Ọláwálé ọmọ tẹ̀mọ́wọ́ nìyẹn. Òun lè ṣe kí ni wọ́n ń gbéra. Ó fẹ́ polówó ọjà ẹ, gbé wá sí mágọ́ra ẹ, ẹgbóhùn bàbá.
Nọ́mbà yìí yàtọ̀, mo máa tún gbélé. Ó tún gbélé, eré olóyin mọ́mọ́. Nọ́mbà yìí yàtọ̀, mo máa tún gbélé. Ènìyàn mi ò, mo wá fẹ́ sọ̀tàn kan. Ẹ jẹ́ tí ẹ bá mi gbọ́.
Ẹ ti gbọ́ bá ṣe bẹ̀rẹ̀ ètò lẹ́ni, bàbá ti fẹ́ fọhùn, bàbá ní ọ̀wọ́ fẹ́ sọ ìtàn, àwa náà fẹ́ gbé ìtàn gidi wá sórí ètò èní yìí. Ẹ tún mọ̀ pé bàbá Fábíyì, kọ́ ló ń jẹ́ kó pẹ́ fún wa. Ìtàn pọ̀ lẹ́nu bàbá, kò wá ń ṣe pé tàn lásán, ìtàn tí ó ti máa kọ́ ọgbọ́n. Bàbá, màmá, ẹ dákun tó lẹ pé ọmọ yín kọ́ wá jókòó, torí ìtàn tí bàbá fẹ́ sọ lẹ́ni tá fẹ́ gbé wá fún yín lẹ́ni, ọgbọ́n wà ń bẹ̀ tá máa kọ́, ọgbọ́n gidi wà ń bẹ̀ tá máa kọ́. Àmọ́ ká tó tẹ̀síwájú, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀wò tó kọjá lọ́sẹ̀ tẹ́ ní adúpẹ́ máa rí a wà fúnra wa ni, kò sófo, kò sí fòyà rárá, ẹ fọkàn balẹ̀. Alhaji Muhammed Kabir láti Borno, wọ́n ní ètò yìí agbádùn ẹ̀ gidi gan, abẹ́ má wọ́ọ̀rì, ẹ ṣáà ti máa jókòó ọjọ́ Jímọ̀, ọjọ́ Sátidé, ẹ gbádùn wa. Mr Sodiq Akiolu láti Burkina Faso, kò ń ṣe Nàìjíríà nìyẹn o, láti Burkina ọlọ́run náà ní ètò yìí agbádùn ẹ̀ gidi gan. Mr Mohammed Sherifdeen láti Kontagora, mo jùlọ lọ́wọ́ àbúrò mi pé Kontagora, ẹ̀yin náà ń gbádùn, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tèmi Mr Jimoh Dauda láti Ọ̀yọ́ ní Ìgbẹ́tì, adúpẹ́ lọ́wọ́ yín, àti gbogbo yín tá à ń lè kílẹ̀ nítorí pé ẹ pọ̀ pọ̀. Nǹkan tí inú wa fi dùn ni pé agbétò yìí wá, ẹ̀rẹ̀ kó jẹ, ẹ̀rẹ̀ fẹ́rẹ̀ ní ká máa bá lọ. Inú wa dẹ̀ dùn pé Ọlọ́run ọba ò ṣe o, kò ní rẹ̀ wá, kò ní rẹ̀yìn, kò ní rẹ̀ nígbà tí. Fàájì òpin ọ̀sẹ̀ lètò, ìtàn wà, bàbá fẹ́ sọ ìtàn kan lénìí, àwọn náà fẹ́ gbé tọ̀kan wẹ́jọ tó lọ́lọ́run. Ẹ tẹ́tí jẹ́ kí ni, ẹ tẹ́tí ẹ bá wa gbọ́, torí ìtàn tí ẹ ti máa kọ́gbọ́n, ẹ ti máa kọ́gbọ́n.
Mo wá fẹ́ sọ̀tàn kan. Ẹ jẹ́ tí ẹ bá mi gbọ́. Bàbá kan láyé àtijọ́. Ọgbọ́n lórúkọ rẹ̀. Ó níyàwó méjì, olówó kò sì bímọ.
Gẹ́gẹ́ bá a ṣe ń bá tọ̀ lọ, bàbá kan ní ayé àtijọ́, Ọgbọ́n ni orúkọ ẹ̀. Ó níyàwó méjì, àmọ́ kò lówó, kò bímọ, nǹkan ò da rárá. Gẹ́gẹ́ bí bàbá ṣe ń fún wa ní ìtàn yín pé Adventures of Mr Wise, ẹ fi ara balẹ̀ kẹ́ máa gbé tò yẹn lọ.
Ṣiṣẹ́ ó dàbí pé kò bọ́ sí i. Ó lè lé adáhùn ṣe. Ó dàbí pé kò bọ́ sí i. Ó relé oníṣègùn. Ó dàbí pé kò bọ́ sí i. Ó bá tẹlẹ́dùmarè lọ.
Bàbá ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, kò bọ́ sí i. Ó relé adáhùn ṣe, kò bọ́ sí náà. Ó sá káàkiri, nǹkan kò ṣeé ṣe, gbogbo ẹ̀ kàn ń dojúrú ni. Kí ni bàbá wá ṣe? Ó bá sá, ó sá, ó di ọba Ọlọ́run Elédùmarè. Ibẹ̀ ló lọ ń pẹ́, Ọlọ́run ọba, mo ti dé o, mò ń ṣe gbogbo ẹ̀, nǹkan yóò lọ dáadáa, kí ló ń ṣẹlẹ̀? Ọlọ́run ọba wá gbà mí. Gẹ́gẹ́ bàbá ṣe ń sọ lọ́nù ìtàn yìí, mo ní kẹ́ jókòó, kẹ́ kọ́gbọ́n, kẹ́ kóye. Ẹ jẹ́ agbádùn gìtá bàbá díẹ̀.
Tó bàbá ń ta nìyẹn. Àwa kan ń lọ, àwọn bó ṣe ń lọ yẹn, inú wa ń dùn, inú wa ń dùn, inú wa ń dùn.
Ó ní Elédùmarè.
Oh.
Níjọ́ tó ti dáhùn sáyé. Òun ṣiṣẹ́ ṣiṣẹ́. Òun relé adáhunṣe. Òun relé oníṣègùn. Àmọ́ kò bọ́ sí òun ò lówó lọ́wọ́.
Ó bá lọ bá ọba Ọlọ́run Elédùmarè kan, Ọlọ́run bájọ́ tó ti dá mi, nǹkan kò bọ́ sí i. Gbogbo ẹni mò ń ṣe, mi ò bímọ, mi ò rí nǹkan kan ṣe, gbogbo ẹ̀kọ́ ń ṣe kí Ọlọ́run ọba láàánú wá gbà mí. Gẹ́gẹ́ bá ṣe máa lọ bá Ọlọ́run ọba tí ìṣòro bá ti dé, òun náà ní ẹ jẹ́ ká lọ sábà, òun náà ló lè gbà wá.
Elédùmarè. Elétí gbàròyé mi. Elédùmarè. Elétí gbàròyé mi. Ó bá kóhun mẹ́rin lọ́kọ̀ fún bàbá yẹn, kò gbọ́dọ̀ mú jù kan lọ.
Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé Ọlọ́run ọba Elédùmarè elétí tó ń gbọ́ àròyé ni. Gbogbo nǹkan tó wà nínú ọkàn tiẹ̀, tó wà nínú ọkàn tiẹ̀, Ọlọ́run bá ti mọ̀. Ó ní ká kọ̀kọ́ pé òun kí ni wá dẹ̀ sí kí ni wá mọ́. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe wá bá Elédùmarè sọ pé ó dáńgbà yẹn sinmi, nǹkan tó bá fẹ́ máa ṣe fún ẹ, àmọ́ màá kó nǹkan mẹ́rin kan fún ẹ. Nǹkan mẹ́rin kan la máa kó fún ẹ, o ò gbọ́dọ̀ mú ju ẹyọ kan lọ. Kí ni àwọn nǹkan mẹ́rin náà? Èwo ló mú bẹ́ẹ̀? Ẹ ń gbọ́dọ̀ dìde, torí tẹ bá fẹ́ kó ètò, tẹ bá fẹ́ kó jẹ tán pẹ̀lú nǹkan tá à ń gbọ́dọ̀ dìde kẹ́ lè kọ́gbọ́n. Nǹkan mẹ́rin lọ́wọ́n bá Elédùmarè kò fọ́dún, kò gbọ́dọ̀ mú ju nǹkan ẹyọ kan lọ. Kí làwọn nǹkan mẹ́rin gan náà gan? Òun la sì ń yànnàná lé ní pé Adventures of Mr. Wise lórí fàájì òpin ọ̀sẹ̀ lórí amóhùnmáwòrán nígbà tí ìjíròrò yìí là wà ń bì, Láwálé tẹ̀mọ́ wọn náà wà ń bẹ̀. Bàbá ló ń yà, bàbá ló ń ge, tó ṣe ń dùn, tó ń dán, tẹ̀ ń gbádùn ẹ̀ yẹn. Má kọ́ máa ké ìjíròrò yìí là nìkan. Brọ́dà mi rẹ̀ máa mi fàdúrà sí pé ọpọlọ yẹn kò ní ṣe kí ni, kò ní dàrú. A sì wà ń bẹ̀, fàájì òpin ọ̀sẹ̀ ni. Ẹ máa bá tàn yẹn lọ. Ọlọ́run kó nǹkan mẹ́rin fún, ẹyọ kan ló máa mú bẹ̀. Èwo ló mú nǹkan mẹ́rin náà?
Ó ṣe Kísà, ó ṣe kísà yẹ o. Bàbá wa ọ̀run ṣe kísà. Ó fún wa ní jíjẹ, ó fún wa ní mímu. Bàbá wa ó ṣe kísà, ó ṣe kísà o. Bàbá wa ọ̀run ṣe. Ó fún wa ní jíjẹ, ó fún wa ní mímu. Bàbá wa ọ̀run ṣe. Ó ṣe kísà, Elédùà ọba mímọ́. Bàbá wa ọ̀run ṣe kísà.
Ọlọ́run ọba Elédùmarè wá kó nǹkan mẹ́rin fún bàbá yìí ń pé nínú nǹkan mẹ́rin tí máa kó fún ẹ, yóò gbọ́dọ̀ mú ju nǹkan ẹyọ kan lọ. Ẹ kí wá nǹkan mẹ́rin náà? Gẹ́gẹ́ bàbá ṣe sọ nínú ìtàn yìí ni pé ìkíní, owó mọ̀níkúdí, gbogbo alọ́mọ nǹkan tó ń jówó. Ìkejì, ọmọ. Gbogbo alámọ̀ pé ọmọ ló máa ń sọ kí ni ẹni tó bá ti bímọ ẹ, ohun gbogbo ló ní bó ṣe máa ń sọ. Ìkẹta gangan ni sùúrù. Wọn náà ní wọn tó bá ti ní sùúrù, ó ti jogún ayé. Ẹ̀kẹrin, àìkúléwé. Gbogbo la fẹ́ dàgbà, la fẹ́ darúgbó ká tó kú. Nǹkan mẹ́rin tí Ọlọ́run ọba Olódùmarè kó fún ọ̀gbẹ́ni ọgbọ́n leléyìí, àmọ́ Ọlọ́run sọ pé o ò gbọ́dọ̀ mú ju nǹkan ẹyọ kan lọ. Èwo wà ní bàbá mú? Kí ló tọ́lọ́run sọ pé nǹkan ẹyọ kan? Ẹ máa bá wa ká lọ bẹ́tò yẹn ṣe ń lọ, à máa fún yín fàájì òpin ọ̀sẹ̀ lórí nígbà tí.
Ọkọ pé ìyàwó kékeré, ó kálàyé ó ṣe fún.
Ọ̀gbẹ́ni ọgbọ́n wá pe ìyàwó kékeré, gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé ìyàwó méjì ló ní. Ó wá kọ́ pé ìyàwó kékeré ń pé, "Ah, ìyàwó mi wá ń bì yìí, Ọlọ́run máa fún wa ń pé ká mú nǹkan ẹyọ kan nù nǹkan mẹ́rin." Ìyàwó kékeré ní, ẹ̀ baálé mi, ah, èwo ni wọ́n sọ ń bẹ́? Ó ní Ọlọ́run ní inú owó, ọmọ, sùúrù àti àìkúléwé. Ìyàwó kékeré ò jẹ́ kó sọ délẹ̀ tán pé, "Ah, baálé mi, kí lẹ wá ń sọ? Owó wà ń bẹ̀, owó lẹ máa mú náà." Ẹ̀dá wọn bèrè pé kí la fẹ́ mú? Ah, owó nì à ń ṣe ní mówó. Mo fẹ́ lo mọ́tò, mo fẹ́ lo gbogbo ẹ̀, mo fẹ́ wọṣọ ńlá, mo fẹ́ travel káàkiri. Ọkọ ní ẹ̀ ẹgbẹ́ bàbá ṣe sọ́nù orin yìí, nǹkan tí àwọn kékeré sọ. Ẹ má dìde, ẹ jókòó, fàájì òpin ọ̀sẹ̀.
Gbọ́, èwo ló yẹ ká mú nínú owó pẹ̀lú ọmọ, sùúrù bàbá ìwà, àìkúléwé, a ò gbọ́dọ̀ mú jù kan lọ. Wéré ní ìyàwó ti dáhùn, owó la máa mú. Wéré ní ìyàwó ti dáhùn, owó la máa mú. Apá nítorí kíni ìyàwó ní tá a bá mọ́wọ́, òun á rówó ra kùbà, àwọn akọ́lé,
Ọkọ wa dúpẹ́ lọ́wọ́ ìyàwó kékeré ń pé ìyàwó mi, sweetheart mi, ó ṣeun gan, mo ti gbọ́ nǹkan tó sọ, ó ti náwó àbí ń pé owó nìkan mú. Ìyàwó kékeré ní bẹ́ẹ̀ ni, owó ní kí la tún fẹ́ dúró fún, owó yẹn gangan ló lè ṣe. À mo fẹ́ lo mọ́tò òkè, mo ti gbọ́. Ọkọ wa ní mo ti gbọ́, àmọ́ ṣe rántí pé ọkọ ìyàwó méjì ni ọkọ ní ó láti lọ bá ìyàwó kejì náà, àmọ́ ìwọ tó ti bá ìyàwó kìíní sọ̀rọ̀, wá lọ bá kejì náà. Kí ni nǹkan tí ìyàwó ìkejì, kí ni nǹkan tóun sọ? Kékeré ti mówó, ó dẹ̀ sì kú kan mẹ́rin, ó sì kú ọmọ, ó sì kú sùúrù. Èwo ni nǹkan tí ìyàwó kejì sọ? Ẹ jẹ́ a gbọ́ ká lè máa mú jáde láti inú ìtàn yìí fún bàbá tó.
Lọ́wọ́ ìyàwó kékeré, ó tún pé ìyàwó kejì. Ó bá kálàyé ó ṣe fún gbọ́, èwo ló yẹ ká mú nínú owó pẹ̀lú ọmọ, sùúrù bàbá ìwà, àìkú léwe, a ò gbọ́dọ̀ mú jù kan lọ. Ìyàwó kejì, òun nìyálé. Ìyàwó kejì, òun nìyálé. Ó ní ọba ọkọ mi, ọmọ la máa mú, ọmọ ní pàtàkì, ọmọ la fẹ́ ayé. Níjọba ti fẹ́ra, òun ò bímọ, ọmọ ló ṣe kókó.
Nígbà tí ọ̀gbẹ́ni ọgbọ́n fi ìyàwó kékeré lẹ̀ tí ó lọ bá ìyàwó kejì tó jẹ́ ìyálé ń pé sweetheart mi, nǹkan mẹ́rin máa wà ńlẹ̀ tí nǹkan ẹyọ kan la máa mú bẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́n bá ṣe sọ. Owó, ọmọ, sùúrù àti àìkúléwe, èwo ní ká múnú gbogbo ẹ̀? Ìyálé bá ní, ah, baálé mi, ẹ má béèrè nǹkan tó tún fọ́nì lọ́wọ́ mi ṣá ń pè, èwo ní ká mú? Kò sí ìta fẹ́ mú jọ ọmọ lọ, ọmọ la máa mú náà. Ìjọ tèmi àti yín ti fẹ́ ra, à ń bímọ náà, ẹ wá ń béèrè pé ní ká mú kí lówó? Ẹ fi gbogbo ìtókù lẹ̀ jàre, ọmọ ní kẹsàn-án fọlọ́wọn ká mú o, ọmọ gangan lèmi fẹ́ bì, tá à ń bá bímọ kí wàá la wá ṣe láyé? Bàbá ọgbọ́n ní tó ìyàwó, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ máa bá wa lẹ́gbẹ́ tó yanrantí, tó ní ọpọlọ nú ni, àmọ́ tó bá dìde nísẹ̀yìn, ó ti mí ìṣe o. Nọ́mbà tó wà lórí amóhùnmáwòrán yìí yẹn, WhatsApp ni, torí yẹn ló lè fẹ́ fa kíní láàrin wa. Ẹ má pè, WhatsApp ni. Ẹ fẹ́yàn tí ò bá yé ń gbé kíní ẹ̀bì lọ́wọ́ èèyàn tó mọ̀, wọ́n máa send message, wàá send message sí ni, so à lè kà á lè kí ẹ̀wọ̀n tá kí èní báyìí náà ń sìn náà, wọ́n tó fi message ránṣẹ́ sí wa ni, ta dúpẹ́ lọ́wọ́ wọn. O fẹ́ kí ẹbí ẹ kan ni, o fẹ́ ṣe ìyàwó ni, o fẹ́ ṣèkómọ ni, o fẹ́ polówó ọjà ẹni, tó bá sáà ti send message sórí WhatsApp yẹn, àáká. Àmọ́ à ń fẹ́ kẹ́ pè sí, torí nọ́mbà yẹn ó ní ìkórìṣe tàfi ń ṣẹjọ́, torí Ọlọ́run, torí bá ṣe jẹ́ bínú ètò yìí ká máa bá lọ. Ìyàwó kejì tó jẹ́ ìyálé ìyẹn ní ọmọ ni o, ọmọ gangan ni, àmú nǹkan kan míì, ọmọ ni. Ẹ dáwọn abẹ́tò yìí lọ, fàájì òpin ẹsẹ̀ àrígbò.
Ọkọ tún dúpẹ́ lọ́wọ́ ìyàwó kejì. Ó bá tún ké sí ọ̀rẹ́, ó kálàyé ó ṣe fún gbọ́, èwo ló yẹ ká mú nínú owó pẹ̀lú ọmọ, sùúrù bàbá ìwà, àìkúléwé, a ò gbọ́dọ̀ mú jù kan lọ. Ọ̀rẹ́ ẹ̀ bá dá lóhùn, ó ní ọgbọ́n ọ̀rẹ́ mi, àìkúléwé ló dára láti mú.
Ṣẹ̀gbọ́n kan tí ọ̀rẹ́ ẹ̀ wá sọ, ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ mùlẹ̀ ẹ̀, gẹ́gẹ́ bí Ọláwálé àti Ṣẹ̀gẹ́ṣẹ̀gẹ́ bó ṣe jẹ́ múlẹ̀, bẹ́ẹ̀ mi náà ṣe nímùlẹ̀ tèmi, tí wọ́n tó náà nímùlẹ̀ tiẹ̀ náà. Ìmùlẹ̀ wá sọ pé kí ló ń ṣe ẹ́ pàdé mi, àìkúléwé ni. Nǹkan táwọn ìyàwó ń sọ lẹ̀ ń gbé kíni kí lobìnrin mọ̀, àìkúléwé ni o. Torí tó bá mu, tó bá pẹ́ láyé gangan, tó bá pẹ́ láyé gidi gan, a máa wà ókè, a lè níṣòro kankan mọ́. Ṣé ẹ̀ ń bá tàn ẹbí tàn ẹ́ ṣe ń lọ? Ìyàwó kékeré ìyẹn sọ pé kò sí nǹkan méjì ju owó lọ. Ìyàwó kejì yẹn sọ pé irú ìbéèrè wo rẹ̀, ọmọ ni. Pàdí tó pàdí, ìmùlẹ̀ tó ìmùlẹ̀ sọ pé àkìlọ̀ wa ń ṣe ẹ́ pàdí, àìkúléwé ni, ìyá darúgbó ká tó kù, tó bá ti mú yẹn ò ní wàhálà. Tó ti tán síbẹ̀, àbó níbi tí bàbá ọgbọ́n sì ń lọ, wọ́n náà kó sì kú bẹ́ẹ̀ kan tí bàbá sì dé. Ẹ máa bá a bẹ́tò yìí lọ, ètò ọlọ́pọlọ ni.
Tó bá mú àìkú léwe, wàá pẹ́ láyé, wàá dàgbàlagbà, wàá tún darúgbó.
Ọmọ ní pàdí mi ò ṣe, mo dúpẹ́, mo dúpẹ́, mo mọ̀ pé orí ẹ wà, mo mọ̀ pé ò lè já mi sí nǹkan tí ò dágẹ́ bí a ṣe ń sọ ń sìn yín pé ó ṣe àìkúléwé. Ọ̀rẹ́ ní àìkúléwé ni, wá ti dàgbà, tó bá darí gbogbo tó kù, kò lè sí ṣòro kankan. Àmọ́ ẹ̀gbẹ́ni ọgbọ́n yìí, gẹ́gẹ́ bá ṣe gbọ́n nù tán, ó tún náà wọn òbí.
Bẹ́ẹ̀ ni, ó náwọn òbí, àwọn parent wọ́n ṣe kí ni, wọ́n sì wà live. Kọ́lọ́n jẹ́ kọ́wọn òbí wa kọ́ ṣe kí ni, kọ́ pẹ́ láyé. Àwọn yìí tó bá dẹ̀ ti ṣe, kọ́lọ́n bá wa ṣe kí ni, bu yẹ̀pẹ̀ burúkú kó bá yọ kúrò ní ojú wọn, kọ́lọ́n bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Ẹ̀rọ wa ní à ó sì kàn wọn òbí mi, jẹ́ ń lọ sọ́dọ̀ wọn òbí mi, nǹkan tó wọn òbí mi bá wá sọ, màá wá jókòó, màá wá wò ó. Ọ̀gbẹ́ni Ọgbọ́n lọ bá àwọn òbí ẹ̀, kí ni nǹkan tí àwọn òbí, kí ni nǹkan tó sọ pé kí Ọ̀gbẹ́ni Ọgbọ́n.
Ọgbọ́n tún dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó bá ké sí àwọn òbí ẹ̀, wọ́n tún ṣàlàyé fún wọn. Ń gbọ́, èwo ló yẹ ká mú nínú owó pẹ̀lú ọmọ, sùúrù bàbá ìwà? Àìkú léwe, a ò gbọ́dọ̀ mú jù kan lọ. Màmá pẹ̀lú bàbá ẹ̀, wọ́n bá fún lè sí i, wọ́n ní sùúrù ló dára láti mú. Màmá pẹ̀lú bàbá ẹ̀, wọ́n bá fún lè sí i, wọ́n ní sùúrù ló dára láti mú.
Nígbà tó lọ sọ́dọ̀, tó wá dọ́dọ̀ àwọn òbí ẹ̀ ń pé, "À, bá mi, màá mi, mo ti dé." Tó bá dẹ̀jọ́ màmá yìí sí ni wọ́n á ní, "Mummy, daddy, mo ti dé." Same náà ni gbogbo ẹ̀, kọ́nà wà pẹ̀lú gbogbo wa. Ẹ ó ní nǹkan mẹ́rin kan tí Ọlọ́run bá sọ pé kí màmá ẹyọ kan gbọ́dọ̀ múnú ẹ: owó, ọmọ, àìkúléwé àti sùúrù. Ẹ̀yin òbí mi, ẹ̀yin lẹ bí mi, mo dẹ̀ mọ̀ pé ẹ̀ lè ṣì mí lọ́nà gẹ́gẹ́ bá àwọn kan wọn òbí kò lè ṣe ọmọ lọ́nà. Nínú gbogbo mẹ́rin, èwo ni kí mú bá mi, màá mi? Ọ̀hún yẹn àà ní nǹkan mẹ́rin kò lè, kò yẹ kó bèrè lọ́wọ́ bá ṣe kú ẹ̀. Èyí tó máa mú náà ni sùúrù. Sùúrù ló máa mú. Tó bá ti mú sùúrù, gbogbo ẹ ṣe kí ni, gbogbo ẹ ti lọ, gbogbo ẹ ti jú náà. Ìyàwó kékeré wọ́n ní ọmọ, ìyálé ní, ìyàwó kékeré ní owó, ìyàwó kékeré ìyálé ní ọmọ. Pàdítò pàdítò jọ̀rẹ́ ẹ̀ sọ pé àkúlé ọ̀hún òbí tí wọ́n sọ pé sùúrù. Ṣé Ọ̀gbẹ́ni Ọgbọ́n mú sùúrù àbí kò mú sùúrù? Ẹ jẹ́ máa bá lọ fàájì òpin ọ̀sẹ̀ lórí móhùnmáwòrán nígbà tí WhatsApp message ní ẹjọ́ bí nọ́mbà yẹn ṣe ń lọ. Ẹ̀sùn nǹkan tẹ́ bá fẹ́, nǹkan tẹ́ bá rò ń pa ètò, yálà ẹ fẹ́ kí wa ni o, yálà ẹ fẹ́ dúpẹ́, ó náà nǹkan tẹ́ tún fẹ́ já sí, ẹ jẹ́ àmọ̀ káàkiri tá a bá rí àwa kàkiri ayé gbọ́ ẹ wà ń bẹ̀.
Ọgbọ́n pàtí bàbá pẹ̀lú màmá ẹ̀, ó sọ pé Elédùmarè, ó ní sùúrù lòun máa mú.
Nínú gbogbo nǹkan mẹ́rin tó wá sọ yìí tí àwọn òbí Ọ̀gbẹ́ni Ọgbọ́n sọ ni ọ̀nà òun máa mú, pé sùúrù tí àwọn òbí mi sọ yẹn, òun gangan ni máa mú. Ó dẹ̀ mú, ó dẹ̀ jẹ́ kí Elédùmarè wọn gbọ́ Ọlọ́run Elédùmarè nǹkan mẹ́rin tí ẹni kì í mú nǹkan ẹyọ kan ń bẹ̀, mo ti mẹ́yọ kan. Ọlọ́run bá ní èwo ni? Bá ní sùúrù, òun ni mo mú. Kí ló wá ṣẹlẹ̀ sọ́wọ́n mẹ́ta tó kù? Ó ti mú sùúrù nísìn, owó, ọmọ, àìkúlé wọn yẹn wà. Bó ṣe wá mú sùúrù yìí, kí ló padà ṣẹlẹ̀? Tẹ bá dìde, ẹ lè get ẹ. Tẹ bá dìde, ẹ ṣe kí ni, ẹ ti miss ẹ láti jókòó kẹ kó jẹ tán, ọgbọ́n yẹn kẹ lè rí kó, kẹ lè rí kó. Mo fi ní bàbá màmá, àwọn ọmọ yín náà, ẹ jẹ́ kó tẹ́tí, ẹ jẹ́ kó wò. Ètò tó yàtọ̀ ni, ètò ọlọ́pọlọ ni, ètò tí ẹ pé kí ni àdúrà lẹ máa ṣe fún wa.
Elédùmarè ó fún ní sùúrù, ó bá kó mẹ́ta tó kù, ó kó lọ sájúlé ọ̀run. Nígbà tó díjọ́ kan, owó pe Elédùmarè. Ó ní Olúwa, ó ti mọ̀ dájú wípé sùúrù lọ̀rẹ́ mi, ibikíbi tó bá rán lọ, mo fẹ́ bá lọ, kájọ máa gbé. Olúwa tún yọ̀ǹda owó, ó lọ bá sùúrù, ọgbọ́n tún dolówó. Nígbà tó tún díjọ́ kan, ọmọ tún pe Elédùmarè. Ó ní Olúwa, ó ti mọ̀ dájú wípé owó lọ̀rẹ́ mi, ibikíbi tó bá rán lọ, kájọ ń lọ ní, kájọ máa gbé. Lọ́dọ̀ Elédùmarè, ó kù àìkú léwe nìkan. Ó tún ṣàlàyé f'Elédùmarè, ó láwọn ẹgbẹ́ òun, òun fẹ́ lọ bá wọn, òun ò lè dá nìkan gbélé.
Elédùmarè tún yọ̀ǹda àìkú léwe wípé kó lọ bá wọn. Bí eré bí eré, ọgbọ́n tó ní sùúrù. Ó jogún owó, ó jogún ọmọ pẹ̀lú àìkú léwe.
Ẹ máa ṣe gbádùn ìtàn tí bàbá ń fún wa yìí nínú Adventures of Mr. Wise lórí Fàájì Òpin Ọ̀sẹ̀. Tí ẹ bá farabalẹ̀, tí ẹ bá gbọ́ bórin yẹn ṣe ń lọ, ó yẹ kó fi yé yín wípé ọ̀gbẹ́ni ọgbọ́n tẹ́ pé sùúrù nàwọn òbí ẹ̀ ní kó mú tó mú tó sọ fún Elédùmarè ń pé Ọlọ́run ọba o, sùúrù náà ni mo mú o. Gẹ́gẹ́ bá ṣe gbọ́nù tàn nígbà tó yá, owó sọ fún Elédùmarè ń pé owó kọ́ sọ fún Elédùmarè ń pé Ọlọ́run ọba, ibi tí sùúrù bá wà, èmi máa ń fẹ́ lọ bẹ̀, èmi máa ń fẹ́ gbé bẹ̀. Ọlọ́run ni ó ní bẹ́ẹ̀ ni. Ọlọ́run ní ṣó fẹ́ lọ ni? Owó ni mo fẹ́ lọ. Ọlọ́run bá yọ̀ǹda owó kó lọ bá kíni ọ̀gbẹ́ni ọgbọ́n. Sọmọ kí sùúrù ni bàbá gangan mú, owó tí ní mo fẹ́ lọ bá, ibi tí sùúrù bá wà, èmi máa ń fẹ́ lọ bẹ́ẹ̀. Ọlọ́run ní máa lọ. Owó bá lọ gbà, ó wà pẹ̀lú sùúrù. Sùúrù káàbọ̀, ó di sùúrù, ó dowó, ó kú owó, ó kú ọmọ, ó dẹ̀ kú àìkú léwe. Bó ṣe wá ń lọ, ọmọ náà wá wò ó pé Ọlọ́run ọba, ibi tí sùúrù bá wà, tí owó wà, èmi máa ń fẹ́ràn bẹ́ẹ̀ náà, kí ló tún kù? Ọlọ́run ní kí ló wá ń sọ ní Ọlọ́run ọba, èmi náà fẹ́ lọ bá wọn o. Ọlọ́run ló ti fẹ́ lọ ni mo fẹ́ lọ o. Mo fẹ́ lọ bá sùúrù, mo dẹ̀ fẹ́ lọ bá owó. Ọmọ náà bá tún kúrò gbùrùrù, ó tún lọ ṣe kí ni, ó tún lọ fara nù wọn. Ó kọ ẹyọ kan, ẹyọ kan wo ni? Àìkú léwe. Àìkú léwe náà tún wá wò pé Ọlọ́run bá kò lè kí mi nìkan bì, àwọn tájọ wà, tájọ lẹ̀pọ̀, tájọ ń ṣe kí ni, tájọ ń kọ́ mọ, tí gbogbo ẹjọ́ ń dúra wọn ni lọ́ti lọ yẹn. Ọlọ́run bá, èmi náà ń lọ o, èmi náà lọ ń bọ̀wọ̀ tèmi. Yẹn ni pé ọ̀bẹ́ni ọgbọ́n jẹ́ pé sùúrù yẹn, bó ṣe mú sùúrù, owó lọ bá sùúrù, ọmọ lọ bá sùúrù. Àìkúlé òun náà wò pé èmi náà ò lè dá dúró, òun náà ṣe kí ni, òun náà lọ bá wọn. Ẹ ti ríbi tí ètò yẹn, ẹ ti ríbi tí ìtàn yẹn ń já síbẹ̀ yẹn, ẹ ní àkọ́ ká mi díẹ̀.
Ìdí ìtàn mi ni pé gbogbo ohun tí a bá ń ṣe, ká fi sùúrù kún. Ìdí ìtàn mi ni pé gbogbo ohun tí a bá ṣe, ká fi sùúrù kún. Sùúrù ló dára, sùúrù ló dára, sùúrù, sùúrù, sùúrù ló dára. Gbogbo ohun tí a bá ń ṣe ò ká fi sùúrù kún. Ẹni tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Ẹni tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Sùúrù, sùúrù, sùúrù ó ló dára.
Ìtàn tá à ń sọ látàárọ̀ tí bàbá ń fi yé wa nínú Adventures of Mr. Wise táwa náà ń gbé kalẹ̀ lónìí lórí Fàájì Òpin Ọ̀sẹ̀ pẹ̀lú Jìrò Yìílà àti Ọláwálé ọmọ tẹ̀mọ́, tá à ń sọ fún yín ni pé sùúrù, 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 òun ló ṣe kí ni, òun ló dára. Irú bàbá òbí ò lè pàtó fún wa. Èèyàn Ọlọ́run ni bàbá ká ní àárín kankan dìmú gbẹ, pàápàá ètò ìní fáwọn ọ̀dọ́ gangan ni. Ìpè wọn nǹkan tá a bá ń ṣe láyé ká ṣe kí ni ẹja ní sùúrù. Mo ṣe ní ètò yìí, ètò táwa ń jókòó káwa tó gbé wa ni àwa ti jókòó, àárò pọ̀, àá wò pé kí la lè mú bẹ̀. Àwọn òbí tó ti bẹ̀rẹ̀ lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ wa ń wá owó, owó, owó gbọ́pọ̀ ní wọn, owó yìí tá à ń rí náà fi ṣe nǹkan gidi, ibi tó ń padà já sí náà ń ṣe ìgbà tẹ́ pé gírígírígírí ni. Ẹni tó mú sùúrù báyìí náà ń sìn ẹ, ìtàn ní, àmọ́ ìtàn lọ́pọlọ fọ́wọn tí wọ́n bá fẹ́ lo ayé dáadáa bí wọ́n ṣe ń lóore. Kò ń ṣe ká jágbà, ká jágbà, ká jógbó, ká jógbó. Sùúrù ni, sùúrù ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Owó lọ́ba, ọmọ lọ́ba, àìkúlẹ̀wé. Ẹ̀ tó bá ti ní sùúrù sí ẹ̀, ohun gbogbo bàbá ń sọ́ọ̀sì kẹ́ tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Iṣẹ́kíṣẹ́ téèyàn bá ń ṣe, ní sùúrù pẹ̀lú àlùbáríkà lójú Ọlọ́run dẹ̀ ló ń ṣe kí ni, òun ló ń fihàn lálùbáríkà. Adventures of Mr. Wise náà lè ẹ bá ti lọ ẹja ṣe kí ni, ẹ máa mì sí, ẹ máa mì sí, ẹ ṣe mì sí, ẹ jẹ́ kó máa dúró síbẹ̀, kó máa dúró síbẹ̀, kó máa dúró síbẹ̀.
Kánjúkánjú, ẹ má ṣe kánjú mọ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ṣóun ló dára. Kánjúkánjú, ẹ má ṣe kánjú mọ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ṣóun ló dára.
Wọ́n ní kánjú kánjú, ẹ má ṣe kánjú mọ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ òun ló ṣe kí ni, òun ló dára.
Fáwọn ọ̀dọ́, ẹ má jẹ́ sáré, ọmọ ní má sáré kẹ̀kẹ́ kó má lọ sáré lu rélùwé. Gbóhùn nǹkan tá a bá ń ṣe jẹ́ àfi sùúrù sí i. Bẹ́ẹ̀ ni ó ní bàbá ń sọ yìí.
Ojú òní kan òṣùpá kó jáde ní ọ̀sán gangan, ojú kì í kọ́ ìràwọ̀ kó jáde sí ọ̀sán gangan. Sùúrù ló dára, sùúrù ló dára, sùúrù, sùúrù.
Mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe máa wo ètò lè ní ẹ wò pé mi gbọ́dọ̀ wá máa miss ẹ, ẹ gbọ́dọ̀ miss ẹ. Nǹkan tá a fi gbé wá fún yín ní ètò tó yẹ pé ó yàtọ̀ sí nǹkan tó wà lórí amóhùnmáwòrán sìn, ó yàtọ̀ gidigidi gan. Kò ń ṣe hu ha hu hu wá gbogbo ẹ̀ tá a tẹ̀lé fẹnu pé bí eléyìí yẹ́ nípa ara mi sí. Tó bá pé ọ̀rọ̀ bíi júùsì ló gbé sẹ́gbẹ̀ẹ́ ni ó rá mú, ó dẹ̀ ń lọ iná yìí, bàbá inú màmá inú ti ń dùn pé orin ìgbà yẹn nílé ọmọdé náà tún dùn kan tún kọ́ ilẹ̀ tó ń fẹ́. Nọ́mbà yẹn, send message sí WhatsApp ni ẹ kí wa. Ẹ fẹ́ kíyàn kan tó ń ṣèkómọ́ ni o, ẹ fẹ́ kíyàn kan tó ṣe ẹ̀kọ́lé ni o, ẹ fẹ́ polówó ọjà yín ni o, èyí kì í tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ jẹ́ àmọ́ àwa ṣe kí ni àwa bá yín gbé kí ayé ẹ ti gbọ́ bọ́jú káàkiri lọ́ tí ń wò wá. Kútọ́nù, Burkina, Ghana kọ̀ọ̀kan wọ́n wà ń bí, gbogbo ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá ń bí, gbogbo apátápátá ni. Ìta èèyàn lọ lè ní ìní àtẹnu bàbá wa Chief Commander Ebenezer Obey, ọmọ Fábíyì, bàbá Lẹ́gbàá. Bàbá o, bàbá o, kò yá ń sìn yìí o, ẹ sì máa pẹ́ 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 fún wa. The Adventures of Mr. Wise, ìrìn àjò bàbá ọlọ́pọlọ, 1973, 1973. Mo dẹ̀ bèrè lọ́wọ́ producer mi láwálé ń pé ní Yorùbá bàbá sọ pé ẹ ń pé kí ni bọ̀ 1973 ni. Ẹ bá tún Yorùbá bẹ́ẹ̀, ọjọ́ tó ti pẹ́. Ẹ wá wò sí la mú jáde wá láyọ̀nà náà la fi kọ́gbọ́n. Ẹ já lọ sinmi. Fàájì òpin ọ̀sẹ̀ lẹ́tọ̀ nígbà tí tẹlifíṣàn ni àṣà wa, èdè wa, èjìrò yìí làwọn bá ọmọ adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ káwọn bó ṣe ń lọ, nǹkan tẹ́ bá rí sétò, yálà nǹkan tẹ́ fẹ́ já sí ni, nǹkan tẹ́ fẹ́ àmọ́ ni, nǹkan tẹ́ fẹ́ rẹ́ sí ni, nǹkan tẹ́ fẹ́ ṣe kí ni. Èmi kan mo kọ́ ń dáṣe o. Láwálé tẹ̀mọ́ wá ló wà, òun ló wà lẹ́yìn ilé, ló ń yá, ló ń gbégbó ẹ̀ ṣe ń dùn tó ṣe ń dán. Àtúrí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, Friday, Saturday. Síkísíkí.
Ọlọ́mọ ló láyé ọ̀rẹ́ mi o, ọmọ làwọn.